Aláròye máa wí o.
Ẹ wo ohun táwọn ọlọ́pàá ṣe fún Auxillary, ọ̀gá àwọn onímọ́tò Ọ̀yọ́, lẹ́yìn tí wọ́n mú un. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́n fi páńpẹ́ ọba gbé alákòóso àwọn awakọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí, Alhaji Mukaila Lamidi, tí gbogbo ayé mọ̀ sí Auxillary, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ṣetán báyìí láti gbé ọkùnrin náà lọ sí kóòtù fún ẹ̀sùn ìpànìyàn, ìdígunjalè àtàwọn ìwà ọ̀daràn míì lóníranran. Tẹ́ ò bá gbàgbé, ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2024 yìí làwọn ọlọ́pàá abẹ́nú tí wọ́n ń pè ní Department of State Service, DSS, lọ́ọ́ fi páńpẹ́ ọba gbé e nílé ẹ̀ tó wà ládùúgbò Olódó nìbàdàn, tí wọ́n sì sọ ọ́ sínú àhámọ́ wọn fún ìwádìí tó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn ìwà ọ̀daràn. Lónìí tí í ṣe Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2024 yìí lọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Adébọlá Hamzat, ṣàfihàn Auxillary fún gbogbo ayé gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn. CP Hamzat ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjà olóró làwọn agbófinró bá nílé ẹ̀ lọ́jọ́ tí wọ́n lọ́ọ́ ká a mọ́bẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, láti ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2023 láti kéde pé à ń wá Mukaila Lamidi, tí wọ́n tún ń pè ní Auxillary, fún ẹ̀sùn ìpànìyàn, ìdígunjalè, ìjínigbé àti kíkó nǹkan ìjà olóró kiri. Tẹ́ ò bá gbàgbé, lẹ́yìn ìkọlù tá a ṣe sílé ìtura ẹ̀ tó ń jẹ́ Diamond Hotel lọ́nà Alákíá nìbàdàn láàrin 30 ọjọ́ sí ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2023 ní ìbámu pẹ̀lú ìlànà òfin, nígbà náà la kéde pé à ń wá a fún àwọn ẹ̀sùn tá a kà sílẹ̀ yìí. Àwọn 78, 78, tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn ẹ̀ la mú lọ́jọ́ náà, nínú èyí tí 49, 49, nínú wọn jẹ́ ọkùnrin, tí àwọn 29, 29 yòókù sì jẹ́ obìnrin. Ọ̀pọ̀ nínú wọn ló ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ báyìí nítorí bá a ṣe parí ìwádìí wa lẹ́yìn tá a mú wọn tán la gbé wọn lọ sílé-ẹjọ́. Oríṣiríṣiì ìbọn 28, 28, nínú èyí tá a ti rí AK-47, ìbọn ìléwọ́ pẹ̀lú 400 àdá, ọbẹ̀ mẹ́sàn-án, àáké mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ oògùn abẹnugọ̀ńgọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló sọ pé àwọn bá nílé ìtura ọkùnrin náà. Èyí tó yani lẹ́nu díẹ̀ nínú àwọn ẹrù òfin tí wọ́n bá nínú ilé ìtura Auxillary ní aṣọ àwọ̀yílẹ̀ àwọn sọ́jà pẹ̀lú aṣọ ayẹta tí àwọn agbófinró máa ń lò láti dáàbò bo ara wọn lọ́wọ́ ìbọn àti irúfẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan báyìí tí àwọn agbófinró máa ń lò lẹ́nu iṣẹ́. CP Hamzat, ìyẹn ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wàá ṣèlérí láti gbé Auxillary pàápàá lọ sí kóòtù kí òun náà lè lọ́ọ́ jìyà tó bá tọ́ sí i lábẹ́ òfin bíi tàwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.